Ẹ kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ṣó yìí ò ní pẹ́ rárá. Bó ṣe ń ṣe mí, ó dàbí ni pé kí n máa kọ́ta mi máa sunkún, kí n dẹ̀ máa fa, kí n máa yaṣọ, kí n máa fara mi ya báyìí. You see the way bí àwọn èèyàn ṣe máa ń think, ṣe rí bí àwọn èèyàn ṣe máa ń gamble pẹ̀lú life èèyàn, ṣe rí bí life àwọn èèyàn ò ṣe jọ àwọn ẹ̀dá lójú, ṣe rí báwọn èèyàn kàn ṣe lè feel wípé you can just toy pẹ̀lú life èèyàn, it doesn't matter. Wọ́n ti believe pé owó lè ra ẹ̀mí, owó is everything. You can imagine that Ọpẹ́yẹmí Adéwálé, you did a prank tó o mọ gravity nǹkan tó ṣe, and you came out only for you to say kó dáwó sí account ẹ fáwọn obìnrin yẹn o, o ti lọ bẹ̀bẹ̀ o. Even your composure, your body language, kò tiẹ̀ sí any sober reflection lára ẹ̀ because o mọ gravity nǹkan tó ṣe. Ńgbà tó tún wá lọ sílé àwọn people yẹn, ó fi pé owó tí wọ́n fẹ́ dá yẹn, damage in tí mo fi pa máa gbọ́ ni pé àkàn lọ sí hospital kan lọ ṣe assessment o, nǹkan kan o. Poverty ẹ ti jẹ́ kó ba ìgbésí ayé àwọn èèyàn jẹ́. Now ó lọ sọ́dọ̀ wọn, ó ní kán dáwọ́ fún wọn. You're not even thinking about assessment ẹni tó ṣubú. Èèyàn lè ṣubú ní yíẹ̀ yìí, kó jẹ́ pé ńgbà tó bá ti ń dàgbà ló ṣe máa bẹ̀rẹ̀ sí ní máa rí repercussion ẹ̀. Ká tó máa sọ pé arúgbó, owó tó ní kán dá fún wọn yẹn, nígbà tí wàhálà àti ìnira màmá yẹn bá bẹ̀rẹ̀, owó yẹn ò ní ká. You must take those people to the hospital and carry out a check up on them. I swear to God, máa bẹ́ẹ̀ mú débẹ̀. Gbà bí mo ṣe sọ fún ẹ. Because they are elderly and I work with them and I know the implication of nǹkan tó ṣe, especially obìnrin tó màmá tó fọ̀ tó wà láàárín yẹn. I could see the body language. Mo empathize, mo fi ara mi sínú ṣe. Mo kì í ṣe ìyá mi o, ìyá mi ò sí bí, èèyàn kan ló ń tọ́jú ìyá mi, but you cannot treat the old citizen of Nigeria bẹ́ẹ̀ yẹn. You cannot treat elderly bẹ́ẹ̀ yẹn. Tí mo dẹ̀ ń ṣiṣẹ́ pẹ̀lú àgbàlagbà, mo ṣe ń wọlé, mi tí wọlé ẹni pé inú mọ́tò ni mo wà. Ẹ wo ID ṣì ń lé lọ́rùn mi, ó rẹ̀ mí, but mo rí kinní yẹn, ó upset mi. You came out, ó kàn ṣe bẹ́ẹ̀ ni pé nothing happened. Àwọn fans mi, ẹ wọ́n ní kí n lọ bẹ̀bẹ̀ àwọn tó ṣépè fún mi, ẹ má bínú, mo wá fẹ́ gbé account mi síta, ẹ bá mi dáwọ́ sí fún wọn. Ó tún wá kúrò, wọ́n ní kí n má gbé account mi síta, mo fẹ́ kọ́ àpáta. So ẹ mortgage life àwọn èèyàn. Ẹ ti fi pé owó yẹn ó ra health èèyàn. Tí wàhálà ẹ bá dé, nǹkan tí mo fi pé àwọn èèyàn máa sọ ni pé ṣe ti lọ check obìnrin yẹn, wọ́n lè ní fracture. Àgbàlagbà, for crying out loud, lórí brick, lórí ibi tó ń cement, tí òun ṣe orí rug, tí òun ṣe orí linoleum, lórí brick wọ́n ṣubú. The only thing you could come out to do ní pé kí wọ́n gbé kọ́ gbé account wọn wá, wọ́n fẹ́ fowó sí i. Tó bá dá owó yẹn, wàhálà ẹ̀, owó yẹn ò lè ràn án because o mọ ibi tí màmá yẹn du ara, màmá yẹn du ara, ó ṣubú, ó ṣubú, ó du ara bí pé ó sàsálà fẹ́mi ẹ̀. For you to have cracked such joke around elderly, ah no, mi ní take it lightly pẹ̀lú ẹ̀. I don't care. Ẹni tó bá fẹ́ jáde kó jáde fún mi. Ipò tiẹ̀ lọ crack irú joke yẹn around elderly, around senior citizen, mi ní take it lightly. You have to go and carry out checks on those women. Ṣé ní gbogbo ẹ wọ́n gbé owó, ẹ bá wa dáwó sí account wọn nítorí ẹ ti rí pé ebi ń pa wọ́n. Kí làwọn màmá yẹn fẹ́ sọ lóòótọ́? Bóyá àwọn, let me tell you, àwọn èèyàn kan ti fún mi lówó láti Canada kí n fáwọn ìyá yẹn. Mo dẹ̀ mọ̀ pé owó tó fún mi kí n fún wọn, ó ò lè dá. Yes, but máa bẹ́ẹ̀ mú débẹ̀. You have to take those women, especially obìnrin tó ṣubú yẹn, wàá gbé lọ sí hospital, wàá lọ ṣe check lára ẹ̀. Á rí, màá pe hospital yẹn, á rí pé wọ́n clear obìnrin yẹn pé nǹkan kan ò ṣe. You won't treat elderly like that. O ò ní treat arúgbó bẹ́ẹ̀ yẹn. You won't treat senior citizen bí. I am in this country and I know what I face. I know how I look after elderly. I know how I respect them.
I work in elderly ward, in inpatient mo ti ṣiṣẹ́, older adult, and I know how I look after them. I know how I'm passionate about them. You cannot treat elderly like that. You cannot. And just think you can just come on social media and say, "Eh, àwọn fans mi, wọ́n ní kí lọ bẹ̀ wọ́n." I don't care. Ẹni tó bá mọ̀. I don't care. Ẹni tó bá fẹ́ ṣe show fún mi. I don't care. Ibikíbi tó bá fẹ́ lọ, you have to go and clear those women pé wọn ò ní injury. You have to go and clear those women pé wọn ò ní injury. I don't care kéèyàn jáde kó ṣe kinní fún mi, ò ní fiẹ́lẹ̀. I don't care pé mo tiẹ̀ ń ṣiṣẹ́ around elderly, mo ṣe ń bọ̀ láti ibi iṣẹ́, and I know how bí mo ṣe ń ṣiṣẹ́ passionately. Orí ò gbúdọ̀ fọ́ wọn, ẹ̀gbọ́n ò gbúdọ̀ dùn wọ́n. Bọ́ọ̀ bá lè rìn, máa walk wọn from their room to ibi tó máa jókòó sí, máa dúró tì wọ́n. Ìwọ wà wá treat elderly bẹ́ẹ̀ yẹn nítorí pé Nigeria is a lawless country. Mi ò ní fi ẹ́ lẹ̀. Ọpẹ́yẹmí Ọláwálé àbí whatever, Ọpẹ́yẹmí Adéwálé, mi ò ní fi ẹ́ lẹ̀. You have to go and do a test, run a test on those elderly. Wàá lọ ṣe test fún wọn, wọ́n á dẹ̀ certify pé wọn ò ní injury, wọn ò ní fracture, because wọ́n lè ní brain damage bẹ́ẹ̀ yẹn, wọ́n lè ti hit orí wọn kó má mọ̀, wọ́n lè ní internal bleeding. You're not even thinking about that. Ó wá bọ́ta kó lọ dáwó fún wọn. Owó yẹn, ẹ bá ti dáwó fún ẹ, fẹ́ fi rẹ̀ wọ́n lẹ́kún. Owó yẹn jọ ẹ lójú àwọn yẹn náà, àwọn yìí oníyàá tí wọn ò mọ nǹkan kan, tó jẹ́ pé kinní yẹn lè má sọ wọ́n wò until after some time. No, it's not going to happen. Ṣorí tó bá yẹ pé mo sì ń ṣiṣẹ́ ní acute àbí PQ, bóyá young, àwọn young kinní kan, young adult or whatever, tó bá yẹ pé mo sì ń ṣiṣẹ́ láàrin wọn, ó lè má dùn mí. But because mo ń ṣiṣẹ́ pẹ̀lú elderly age yẹn ni mo ń bá ṣiṣẹ́, mo dẹ̀ mọ in tó ń take mi láti look after wọn. Nígbà tí máa kúrò nínú ward mi ní ìsìn, mo lọ bá wọn, mo hug wọn, I'm going ẹ kíní kan, mo bá wọn rẹ́rìn, a máa pamper wọn, a máa pet wọn, a máa wò wọn lójú, nǹkan kò gbúdọ̀ ṣe wọn, nǹkan kò gbúdọ̀. Inú èèyàn á dẹ̀ máa dùn pé, ah, ìwọ Ọlọ́run, a máa wò wọn lójú, a máa kẹ́ wọn nímú, kẹ́ wọn lójú. Ìlú tí mo ti wá, ìwọ kan wá dúró nítorí òun ṣe prank, wá wá máa ṣe prank pẹ̀lú elderly. Má foko mi dáná, ọjọ́ kan ló máa kàn tiẹ̀ ló máa fi ṣíwọ́. You will never do such around elderly and children again. I don't care how anybody feels about it. You know, when I want to do my things, I don't care whether whoever is crying. Kò sí tó kàn mí. But you need to take those elderly, àwọn senior citizen yẹn, ó máa gbé wọn lọ sí hospital, wọ́n máa lọ carry out checks lára wọn, wọ́n máa kò dé ó dẹ̀ ní gba owó fún wọn kó tó lọ ṣe, ó máa lọ ṣe check fún wọn, wàá ríran wò. Ẹ kàlẹ́, I'm just coming back, but mo rí kinní yẹn, ó send me off balance ni. Mi ì tí wọlé, mi ì tí bọ́ta nu mọ́tò pé what a country, what a country. Wo bó ṣe bọ́ta bẹ́ẹ̀ ni pé nothing happen. Ẹ̀yin fans mi, ẹni kí wá dúpẹ́, ìpè yẹn ti pọ̀ jù. Mo wá dúpẹ́, mo wá sọ pé kẹ́ má bínú. Ẹ̀yin fans mi, ẹ tẹ́ni pé kí wá bẹ̀ wọ́n, mo ti wá wá sílé wọn báyìí, mo fẹ́ gbé account wọn síta. Account yẹn ló ó tiẹ̀ kọ́kọ́ ní account yẹn ló fẹ́ gbé síta. Ìwà náà ti ní kí n gbé account wọn síta. Account yẹn matter sí ẹ ju health àwọn people yẹn lọ. Account yẹn matter sí ẹ ju agony, ju pain. Nígbà míì wọn ò ní lè express. Nígbà míì gan wọ́n lè rí bẹ́ẹ̀ yẹn títí títí wọ́n máa ti fi deteriorate débi pé wọn ò tiẹ̀ ní lè express pain tó ń go through mọ́, because you want to do a prank. It's not going to go like that. Trust me. It's kò ní easy bẹ́ẹ̀ yẹn.